Mi ò ní dúpẹ́ sí. Bẹ́ẹ̀ni ayé rò pín báyẹn yọ, ọpẹ́ àtẹ̀yìn ló yẹ kó fọ́ lọ́la. Mo mọ̀ pé àtẹ̀yìn wá Ọlọ́run ọba lórí ìkúnlẹ̀ ni mo ti ń dúpẹ́.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ atọrọ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlékún kẹ́ àlékún gẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí kẹ́ náà tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa fi àwọn ará ilé Ànábì wa Muhammad lẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀, tí ó fi dé orí àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́dọ̀ àwọn tán gbaṣẹ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad, tí sílsílà rẹ̀ tó fi kàn dé ọ̀dọ̀ bàbá wa Maulana Sheikh Adam Abdallah Al-Aluri, bàbá onímọ̀ lágbàáyé. Kò sí nǹkan kan tí gbogbo ayé fi ń ròyìn Maulana Sheikh Adam ju mímọ̀ náà lọ. Ó tún wá àwọn mímọ̀ yẹn, ó tún wá ní àwọn nafahat rabbaniya nínú. Ọlọ́run wọlá Ànábì wa Muhammad náà, àlékún kí àlékún gẹ̀ kó máa bá bàbá Maulana Sheikh Adam àti àwọn arúgbó wọn méjèèjì tí wọ́n bí oore, tí wọ́n bí ìdùnnú kalẹ̀, tó yẹ pé wa rafa'na laka dhikrak. Bí a bá ti ń dárúkọ bàbá Maulana Sheikh Adam, èyí ó máa rántí bàbá wọn, èyí ó máa rántí ìyá wọn. Àwọn àlùfáà tí bàbá Maulana Sheikh Adam tí wọ́n gba mímọ̀ lẹ́nu wọn, tí bàbá ń fi wọ́n ṣe fáàrí, wọn ga dókè tán kán wá máa fa àwọn àfáà wọn pamọ́, kán ní Jubrila ló ká wọn kéwú àbí màláìkà ló ká wọn kéwú. Maulana Sheikh Adam tọ́ka sáwọn àfáà wọn. Gbogbo àlùfáà náà kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, kó bá wa gbàgbọ́ wọn. Ó fi wá dórí gbogbo àwọn ọmọlé kéwú Sheikh Adam náà tí wọ́n gbá ara fi lẹ́nu bàbá láyége, tí gbogbo wọn fi lọ bọ́ lọ́hùn lọ́hùn láwọn tí wọ́n ṣe ikhlas, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Bàbá Maulana Mudirul Markaz, àlékún ìdùnnú, àlékún àláfíà, àlékún okun ara. Ọlọ́run má sọ pé ò ṣe mọ́, má sọ pé ò ṣe mọ́. Bọ́lọ́run ti fọ̀rọ̀ sí lẹ́nu kò ní ìgbà láíláí. Albarka ọlá Nabi wa Muhammad sallallahu alayhi wa Ibi ẹ̀kọ́ wa tí ẹ máa ń kọ́ wa ní gbogbo ìgbà lórí madil markaz hadiruhu wa mustaqbaluhu, ibẹ̀ náà ni àtúndé láàárọ̀ yìí, àti gbé gègé àdẹ̀ ti gbé tákàdá tá a máa fi kọ́ mímọ̀ kalẹ̀.
sallam.
Alákọ̀ọ́kọ́ náà, kọ́lọ̀n kó járí pé gbogbo ayé fẹ́ gbọ́ sálámà bàbá Láyége. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Bàbá Láyége wọ́n ní àwọn yànda fún ọmọ àwọn Almustaqimu Billah kí àwọn náà kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pé ẹ̀kọ́ tẹ́ ń kọ́ wa àti ẹ ti kọ́ wa dé orí kùsù kan lórí at-tarbiyatu inda al-allamati al-Ilori bayna at-tullab wal-awlad. Ẹ̀kọ́ tẹ́ kọ́ wa ní ìjókòó tó kọjá nìyẹn. Ẹ jẹ́ ká mọ̀, ẹ fi yé wa gbogbo àwa jíìlù tí a bá Mọ̀lánà Sheikh Adam ní pé bàbá Mọ̀lánà Sheikh Adam wọ́n yìí tí ọmọ wọn síwájú kan wá fa ọmọ kéwú sẹ́yìn. Mọ̀lánà Sheikh Adam ó kọ́ ọmọ kéwú ní kéwú, wọn àwá ní fílẹ̀, wọn tún bá wọ́nà bí ó ṣe dèèyàn. Wọn yìí ṣàfà tí máa bínú ọmọ kéwú, wọn sì ń ṣàfà tí máa fi ọwọ́ gbá ògbó ọmọ kéwú mọ́lẹ̀. Ẹ ti wá sọ àwọn ọ̀rọ̀ kan fún wa ní ọ̀sẹ̀ tó ní ìjókòó tó kọjá pé kódà bàbá Mọ̀lánà Sheikh Adam mọ̀ wípé ọmọ tó gbẹ̀kọ́ tó sì lẹ́kọ̀ọ́ ní tẹ̀sí mọ́ kéwú, torí inú bàbá máa ń dùn sọ ọmọ lọ́mọ tó bá mọ́ kéwú. Ẹ sọ débi pé ẹ jáná sí fún bàbá Láyége.
Bẹ́ẹ̀ni.
Radiyallahu ta'ala anhu.
Mo jáná sí rí.
Akramakumullah sa. Ẹ dẹ̀ ṣàlàyé àwọn munasaba tó yẹ pé ẹ lo kéwú, ihun tí gbogbo ayé mọ bàbá yín mọ̀, ẹ lò lójú wọn, tí wọ́n sì dúpẹ́ fọ́lọ́run ní kọ̀rọ̀, àwọn tí wọ́n dù fún wọn sọ fún yín.
Kódà bóyá mo sọ.
Akramakumullah.
Nígbà arba'in.
Ẹ tí sọ yẹn fún wa sà.
Àà, ìgbà arba'in.
Naam.
Ní gateway.
Akramakumullah sa.
Bí ẹni pé èyí elúwẹ̀ òun ṣe kó máa tapẹ́rẹ́ àjókòó.
Akramakumullah sa.
Kò sọ̀rọ̀ tí wọ́n fẹ́ fi pamọ́, kò sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ti torí ẹ̀ fẹ́ parọ́.
Akramakumullah sa.
Ẹni tó bá rántí nínú asatiza Markaz, èyí tí mo sọ ìwọ̀n rántí. Ọlọ́run kó fọ̀run kẹ́ Haji Yunus Alakatawi.
Radiyallahu ta'ala anhu.
Òun ló wà ń bẹ̀, ló jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá. Bàbá jókòó ní gateway lórí mìnásọ̀ yẹn.
So gbogbo wa jókòó síbi ibi ẹ̀yìn báyìí torí hall ni. Wọ́n wá àwọn ọmọ Markaz, àwọn khirij, khirija, khirij, gbogbo wọn fẹ́ wọ́n contribution sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ tó yẹ pé wọ́n gbé kalẹ̀ nípa bí Islam ṣe tàn ká ní Garbi Afrika. Èmi jókòó pé ká máa gbọ́ náà ni. Kálukú wa ń forúkọ lẹ̀ ẹni tó fẹ́ sọ̀rọ̀, bàbá ń wò wọ́n ń filẹ̀, wọ́n ń wò wọ́n ń filẹ̀.
Akramakumullah.
Èmi ò mọ̀. Ẹnìkan nù wa tóun náà jẹ́ ọmọ, òun náà wà ń bẹ̀, òun wá lọ forúkọ kalẹ̀. Bàbá wa wò, bàbá ní à, wọ́n sọ fáfá oníṣà pé níbo lẹ́gbọ́n ẹ̀ wà, dákun ẹ fi sí ẹgbẹ́ kan.
Allahu akbar.
Ẹ fi sẹ́gbẹ́ kan, ẹ sọ fẹ́gbọ́n ẹ̀ kẹ́gbọ́n ẹ̀ wá sọ̀rọ̀.
Allahu akbar. Lọ́jọ́ náà kò ń ṣe pẹ́yìn lẹ wá.
Rárá.
Allahu akbar.
Bàbá náà ní kán pè mí, wọ́n wá wá, wọ́n wá sọ fún mi pé bàbá ní kí n sọ̀rọ̀. Èmi wá ń wò pé ọ̀rọ̀ mi ń pa á nígbà tí mi ò dúró pé mo fẹ́ sọ̀rọ̀.
Tẹ́sí palẹ̀ mọ́ ọ̀rọ̀ wá láti
So mo wá sọ ọ̀rọ̀ yẹn bí Islam, àwọn tó tan Islam ká, àwọn tó gbé lìwáwò Islam yẹn tí wọ́n ṣe, tí wọ́n tàn ká, tí wọ́n sọ tán. Nígbà tí mo sọ tán, bàbá pe àfáà Yunusa pé dìde dìde, mo fẹ́ tọ̀.
Allahu akbar.
Kó gbé àgé ká lọ. Àfáà Yunusa ti wà nípò tọ́ nísìn. Ọlọ́run wá gbé àgé tẹ̀lé wọn, àwọn wá jáde, àwọn bọ́ sí ẹ̀yìn níbi kíní. Bàbá ní à, Yunusa, mi ò wá tọ̀.
Allahu akbar.
Mi ò wá tọ̀. Ṣùgbọ́n nǹkan tọ́mọ yẹn sọ.
Ní ẹ̀yìn sà.
Èmi ó lóun gbọ́ kí lórí sí, ó ní ó ló sọ́dà. Bàbá ní à, èmi náà mọ epo sọ́dà. Kódà ibi tí mo mọ epo sọ́dà dé, mo wá dúpẹ́ ní ìtò ògbọ́n mi.
Allahu akbar.
Alhamdulillah.
Ní pé tíṣù yẹn bá ta èèyàn fọwọ́ bò ni.
Mo wá Àà, bàbá ní mo wá dúpẹ́ ni.
Allahu akbar.
Gbé àgé padà já lọ. Wọ́n wá padà wọlé. Ìgbà tá àfáà Yunusa ń padà sọ̀rọ̀ yẹn, Ustaz Suleiman Al-Guniyawi Wọ́n lè jẹ́rìí sí.
Damallahu hayatahu. Ihun tí bàbá wí lẹ́yìn rẹ̀.
Ẹni tí bàbá wí nìyẹn.
Akramakumullah.
Bàbá ò sì mú èèyàn méjì dání tayọ àfáà Yunusa nìkan Ni bàbá sọ ọ́ lójú ẹ̀.
Nìkan.
Bàbá ò pe àgbà kan wípé ìwọ làgbà wàá gbọ́. Bàbá ò pe ẹnìkan wípé àná mi nìyí, ọ̀yà wàá gbọ́.
Akramakumullah.
So ìyẹn àpẹ.
Ìyẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Mo lo dáadáa.
Àwọn náà
Bàbá sì dúpẹ́, wọ́n dẹ̀ confirm.
Ẹ mọ̀, Ọlọ́run sì fi yé yín. Walhamdulillah.
Walhamdulillah.
Ibi tí eléyìí ó tún jẹ́ àǹfààní ni níbi tẹ́ wá ṣàlàyé fún wa ìsà, ǹjọ́ ọjọ́ kan ti wà nínú àwọn ọjọ́ tẹ́ẹjọ́ lò Mọ̀lánà Sheikh Adam àtàwọn ọmọ kéwú nísìnyí, nǹkan méjì lẹ́yìn jẹ́ lọ́dọ̀ wọn, ẹ̀ ń jọmọ bíbí, ẹ̀ sì ń jọmọ kéwú. Ṣé láàárín àwọn ọjọ́ kan wà tí nǹkan kan tí bàbá ti fà yín sókè tí wọ́n wá fi àwọn àfáàlẹ̀ táwọn afọwọ́ àwọn pé a toró jọmọ rẹ̀ ló ṣe ṣe bẹ́ẹ̀? Akramakumullah sà.
Bàbá ń fi kíní yọjú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but bàbá ò yé ṣe bẹ́ẹ̀, bàbá yìí ṣe bẹ́ẹ̀. Ńjọ́ kan wọ́n lọ mọ́sárì, ìgbà tá ń palẹ̀ mọ́ àrùbáyé nìyẹn náà ni. So wọ́n wá darí, a dẹ̀ máa ń lọ pàdé wọn ní airport, à á tẹ̀lé wọn délé. So àwa lọ pàdé wọn jọ́ náà, ìrọ̀lẹ́ ni ọkọ̀ yẹn máa ń dé. So a fi wá lọ lé, a tẹ̀lé wọn délé. Magrib ti wọlé, ìṣáì ti wọlé, ká tó sẹ́tù gbogbo kínní, ká tó dé ilé. Nígbà tá a délé, gbogbo kálukú, mi ì ṣe tapẹ́rẹpẹ́ ọmọ bàbá, mo jókòó níta, èmi ìtakọ́ ní balcony, èmi àfá Abdulhamid, Abdullahi Salati, Abdullahi Mukaddam, àwọn tó tún jókòó pọ̀ wọlé wa, wọ́n tó wà nù pálọ̀. But gbogbo nǹkan tí a wà ní bá ṣe wà ní balcony yẹn, à ń rí wọn, à ń gbọ́ wọn, kì í ṣe pa wà ní Jìnnàjìnnà.
jìnnàjìnnà.
Bàbá ń béèrè pé, kí ni làbárì tẹ ní nínú ilé dè wá? Wọ́n sọ làbárì yẹn. Bàbá ní, lágbájá báyìí ò sọ fún yín, ṣé kò sọ̀rọ̀ kankan? Wọ́n ló ti lọ Mọ́kà. Kò sẹ sọ kankan, kò sọ kankan. Bàbá ní tó, ẹ máa wo adé airport, adé hòtẹ́ẹ̀lì tá a fẹ́ wà, èmi sì kówó dání, owó tí ń bá kó dání màá pín sọ́wọ́ àwọn tabájíjọ ń lọ, mi ní kó gbogbo ẹ̀ sójú kan. Mo wá kó $7,000 fún níjọ́ náà. Báwọn ṣe ti wá wọnú yàrá àwọn lọ́tẹ́ẹ̀lì táwọn ti àwọn máa ń lọ reception sálẹ̀, sọ́ọ́là ìyẹn pálọ̀ tó wà ní reception yẹn, àwọn wá wà ńbẹ̀. Ló bá dé, ló bá wó lulẹ̀, ló bá sunkún, ló ń ṣe bẹ́ẹ̀ ní sunkún, kí ló dé, kí ló dé? Àwọn rò pé èèyàn kú ni, àbúgbà kọ́ọ̀lù kan ni, àbíbà kan ni. Kí ló dé? Ìgbà tó yá ló bá ní 7,000 tí wọ́n kó fóun, $7,000, òun ò rí mọ́. Bàbá ní, ṣé yùn ló wá dáyàjá wa, ló wá sunkún sí, ló ń ṣe kíní sí, fìyẹn lẹ̀.
Àmọ́ dáná nù pléènì ni.
Àtò ló bá dákẹ́ wín, ló bá nujú nù, ló bá ń ṣe bí ẹni pé nǹkan kan ò tiẹ̀ ṣẹlẹ̀.
Allahu Akbar.
Àwọn wá ń wò, àwọn ń wò bó ṣe fà wọ́n lẹ̀ ní Cairo nìyẹn, tó fi wá Nàìjíríà, tó fi wá lọ hajj.
La ilaha illallah.
Ṣé kò sì sọ nǹkan kan fún wọn? Ní kò sọ nǹkan kan. Ọ̀dà àbọ̀ kan nìyẹn. Kì í ṣe àfà.
Kò í ṣe nínú àfà Markaz.
Rárá, kì í ṣe àfà Markaz, but jọ̀mọ́ ni.
Ayọ̀.
Wọ́n dẹ̀ láàyè, bàbá máa ń mú dání káàkiri. So ọwọ́ ayá ni bàbá wa ní à ọ̀dà, ẹ jẹ́ káwa náà fún yín ní ìró tíra tá a ṣe rèé, àwọn tíra tá a ṣe, Akhbarul Qurun, Bidayat Salatil Juma. So wọ́n gbogbo tíra yẹn wọ́n ṣàkó kalẹ̀ náà wá ní Àbíbùdà ń bá dìde, wọ́n ní kọjá síbi, wọ́n bá ṣí gbẹ̀yìn tíra yẹn kábí. Ló wà nù Akhbarul Qurun, ìpè ẹni tó bá ń wádìí
Ní tíra tí bàbá kọ gangan.
Bẹ́ẹ̀ ni, ọmọ kókóró ló ṣe. Bàbá ṣe tàálíkù sí àti ṣára. Ẹni tó bá ń wá àlékún àbí ó fẹ́
Àákaná sùn ẹ̀ gangan nísìn.
Àhán, bá wò ó.
أماكن توزيع الكتاب.
Àmákínú tawzil kitab, ibi tá a ti ń pín tírà, ibi ààyè tá a ti máa pín tírà yìí.
على من يريد سؤالا.
Ẹni tó bá fẹ́ béèrè.
أو كلاما.
Àbó lọ́rọ̀.
أو زيادة.
Àbó fàlékún.
أو يريد نقدا.
Àbó tiẹ̀ fẹ́ ṣe nákìdù.
أو بيانا.
Nákìdù ni criticism o. Àwọn bayanan, àbó lálàyé tó bá fẹ́ ṣe lé lórí.
أو تكميلا.
Àbó ní nǹkan kan tó fẹ́ ṣe tó fẹ́ pé.
Nínú tíra tí bàbá ṣe.
Bẹ́ẹ̀ ni.
مدينة إلورين.
Nínú tíra tí bàbá ṣe.
Ẹ́.
أو تكميلا في بناء مدينة إلورين.
Tó bá ń wá lékún pípé bí wọ́n ṣe bí Ìlọrin ṣe dúró
عليه
kó tó máa jẹ́ Ìlọrin.
عليه أن يتصل بواحد من الآتية.
Ọ̀nà mẹ́ta yìí ni kó Ọ̀nà mẹ́ta yìí ni kó lọ.
أولا.
Àkọ́kọ́.
مركز التعليم العربي.
Kó lọ sí Markaz Talim Al-Arabi Al-Islami Agége. Markaz Agége tá wà yìí.
عند محمد حبيب الله.
Inda Muhammad Habibullah Abdullah.
Mo ní bèrè bẹ́ẹ̀ sà, ṣé markaz lẹ́ ń gbé ńgbà yẹn?
Mi ì gbébẹ̀, mo ń tíìchì ń bẹ̀ ni.
Allahu Akbar. Torí inda tí wọ́n lò yìí náà ni pé ẹ máa bẹ́ ń bí lọ títí láéláé nítumọ̀.
Bẹ́ẹ̀ ni. Ah, ìwọ ló ń tú ẹ, ìwọ òun ló ń tú, bóyá Lárúbáwá tó gbọ́ ó dáa bó ṣe tú, àmọ́ nǹkan tí wọ́n kọ́ lẹ̀.
Anakumullah. Torí inda náà lò ní. Torí wọ́n sọ pé min, torí tí bàbá bá sọ pé min habibillah, ẹni gbé ẹlẹ́lẹ́ wa nìyẹn, àmọ́ inda.
Pé Markaz ló wà.
Anakumullah, anakumullah.
Naam.
ثانيا.
Ẹlẹ́ẹ̀kejì.
مركز التعليم العربي أغودي.
Markaz Talim Al-Arabi Lágòdì ní Pàkátà ńlọrin.
عند الحاج يحيى مرتضى.
Inda Alhaji Yahya Murtada al-Imam, lọ́dọ̀ àfá Yàyà, Sheikh Yahya Murtada.
ثالثا.
Allah yarhamu.
ثالثا.
Ọlọ́run kẹwọn. Ẹlẹ́ẹ̀kẹta.
مسجد مكانة.
Kó lọ sí mọ́ṣáláṣí Makana.
بالحي الفلاني.
Ní àdúgbò àwọn Fúlàní.
مدينة إلوري.
Nílọrin.
عند الحاج الحلبي.
Lọ́dọ̀ àfá Ibrahim Damiduka.
صاحب الرماد.
Sọ́hìbọ̀rọ̀ Almualim, oníwàásí ni wọ́n.
الواعظ.
Akramakumullah sa.
So ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta ni ẹ. Àmọ́ kí n tó wá lọ, orúkọ àwa mẹ́tẹ̀ẹ̀ta tán kọ yìí, èmi mo kéré jù.
Allahu akbar, lọ́dún náà.
Ah, kódà dì sí tó bá yẹ pé ó fẹ́ máa wo tán bá wà láyé.
Akramakumullah sa.
Lọ́jọ́ orí, èmi ni mo kéré jù, orúkọ mi ló wà lákọ̀ọ́kọ́.
Allahu akbar.
Allahu akbar.
Alhamdu, àkọọ́lẹ̀ bàbá ní tíra yìí, Akhbarul Qurun.
Àkọọ́lẹ̀ bàbá ni.
Akramakumullah sa. Akbar, Allahu akbar.
Àkọọ́lẹ̀ bàbá ni.
Akhbarul Qurun.
Kámẹ́rà ìgbé orúkọ tíra yẹn kí gbogbo kálukú rí.
Akhbarul Qurun min umara'i biladi Ìlọrin.
Ìlọrin.
Akramakumullah sa.
So èyí
Gbẹ̀yìn ẹ̀.
Ẹ wọ́n fi kọ, wọ́n fi sígbẹ̀yìn ìyẹn. Mo ní nǹkan tí mo padà wá ṣe nígbẹ̀yìn, torí wọ́n ní kí n lọ kọ tírà kan. Wọ́n ní lọ kọ tírà, èmi ò wá, mi ń sáré pẹpẹ pé bóyá mo mọ nǹkan kọ àbí bóyá mo ṣàdákẹ́. Wọ́n ń wò mí, wọ́n ń wò mí. Ó wá dijọ́ kan, wọ́n bá ní wá tírà ta ní kí wọ́n kọ́ ńkọ́. Mo ní ẹ tí ì fún mi lọ́nà bí n ṣe fẹ́ kọ́.
Gbogbo àwọn àfáàǹjọ náà, ẹni tẹ́ bá kọ́, tí wọ́n bá kọ tírà ẹ̀ tán forúkọ ẹ̀ síbẹ̀, ẹni tí wọ́n bá kọ́, ẹni tí wọ́n fún ní ìlànà pé báyìí náà ṣe ń kọ́, báyìí ló ṣe máa kọ́. Nígbà tẹ́ ẹ̀ fún mi ní kíní tí ìyẹn ni mi ò ṣe kọ̀ kankan. Wọ́n wá dákẹ́, wọn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti sọ rí pé àsìkò tó sọ̀rọ̀ àbí tó máa kọ nǹkan ò tí ì tó.
Allahu Akbar.
Kódà ẹni tí wọ́n rán sí mi kì í ṣe àfi tí ò bá parọ́ kó bọ́ta. Abdulwahab Al-Gamawi ni òun ni wọ́n sọ̀rọ̀ yẹn fún.
Allahu Akbar.
So nǹkan tí mo á padà á rí ni pé ẹni tí wọ́n máa bí mí, ẹni tó bá fẹ́ béèrè, tó bá fẹ́ ṣe kíní, nígbà tọ́rọ̀ Ìlọrin ṣẹlẹ̀, tọ́rọ̀ Ìlọrin ṣẹlẹ̀,
Akramakumullah sir.
wọ́n ní ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ kíní, ilẹ̀ gbá ni, Yorùbá ni wọ́n, Yorùbá ni Ìlọrin. Èmi ni mo bọ́ta. Mo sọ pé Ìlọrin èé ṣe ilẹ̀ Yorùbá.
Allahu Akbar. Òun ni ziyada àti tekmila tí bàbá kọ kalẹ̀.
Mò ń bọ̀.
الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا لا أنت الإمام تقود لنا بتوعية الدين داب الدعاء.
حبيب الملايين ركن الصفا مديرا